Iṣẹ́ gbogbo tí a wá ń ṣe ní Ọlọ́run ti rí. Èrò gbogbo tó wà nínú ní Ọlọ́run ti mọ̀. A kò lè fẹ́.
Ayérayé ẹni ìyanu, ọba àwọn bolú àwọn olúwa, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ẹ̀yìn wa.
Àmín.
A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ ẹ fún wa lénìí ọjọ́ 37 nínú ìrìn àjò yìí. Olúwa, ẹ máa bá wa lọ.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Láì lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Ohun tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lénìí,
What we are going to talk to ourselves about
òní ọjọ́ 37 nínú ìrìn àjò Lẹ́ǹtì ọdún yìí,
today, which is the 37th day in this Lenten period,
ó ní Jésù wọ temple ní Jerusalem.
that is, Jesus Christ entered the temple in Jerusalem.
Jesus entered the temple in Jerusalem.
Jésù wọ temple ní Jerusalem.
Tí a bá wo Luke 19,
Open our Bible to the book of Luke chapter 19.
tá a bá kà á láti 28 to 44,
When we read from 28 to 44,
a máa rí ohun tí ó ṣẹlẹ̀ níbẹ̀.
we shall see what happens there.
Bákan náà, tá a bá tún lọ síwájú sí i,
When we go further,
tá a lọ sí Matthew 21,
when we go into Matthew chapter 21,
tá a kà á láti verse 1 to 11,
then we read from ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkọkànlá.
Ó sọ nípa
It talks to us about
bí Jésù ṣe wọ Jerusalem tó wọ inú ilé ìjọsìn lọ.
talks to us about how Christ entered Jerusalem as he entered the temple.
Tá a bá tún wò ó lọ síwájú sí i,
When we also look further,
tá a bá tiẹ̀ fẹ́ wò ó pé ńgbà tí Jésù wọ inú temple,
now when we now look at it at when Christ entered the temple,
kí ni ohun gangan tí ó ṣẹlẹ̀ nínú tẹ́ḿpìlì níjọ́ náà?
what and what are the things that happened inside the temple?
Nígbà tí Jésù wọnú tẹ́ḿpìlì,
When Christ entered the temple,
ó bá àwọn ènìyàn tí wọ́n ń ṣe kátàkárà
he saw people that were buying and selling
nínú tẹ́ḿpìlì Olúwa.
in the temple.
Ó wá lé wọn jáde.
Then he sent them out.
Jésù lé wọn jáde.
Christ sent them out.
Ó jẹ́ kí wọ́n mọ̀ pé ilé bàbá mi
Let them understand that this is my father's house.
kì í ṣe ibi tí ẹ ti máa máa ṣe kátàkárà.
And this is not a place where you do buying and selling. You don't trade.
Pé Jésù wọ Jerusalem yìí,
When Christ entered Jerusalem,
ó wọ Jerusalem pẹ̀lú ẹ̀yẹ àti iyì ló bá wọ Jerusalem.
he entered Jerusalem with too much.
Jésù wọ Jerusalem, kí lẹ̀kọ́ tó kọ́ wa?
Jesus entered Jerusalem. In the lessons we learned,
Ó kọ́ wa wípé kí a ní ẹ̀mí ìrẹ̀lẹ̀.
he taught us to be humble.
Nítorí nígbà tó wọbẹ̀, ó wọbẹ̀ bí ìgbà tí pẹ̀lú bó ṣe jẹ́ ọba àwọn ọba, pẹ̀lú gbogbo ògo àti ọlá rẹ̀.
Just we know him as the King of Kings.
Ó rẹ ara rẹ̀ nílẹ̀, ó rẹ ara rẹ̀ sílẹ̀.
He was very, very humble.
Even though àwọn èèyàn wọ́n yẹ sí, wọ́n pọ́nlé, wọ́n ṣàpọ́nlé rẹ̀.
People honored him. People honored him. People praised him.
Ṣùgbọ́n kò jẹ́ kí àpọ́nlé àti ohun gbogbo tí wọ́n ṣe fún yẹn kó overpower òun.
He did not allow all of these things to overpower him.
Kó dàbí ẹni pé ó gbéraga ju bó ṣe yẹ lọ.
It did not look as if he is proud or he's pompous.
Jesus entered Jerusalem.
Jésù wọ Jerusalem.
Ó reveal identity as a Messiah.
He showed forth himself as a Messiah.
Ó reveal ara ẹ̀
He revealed himself
as a Messiah.
gẹ́gẹ́ bí olùgbàlà.
Nítorí pé he knows
Nítorí tí ó mọ̀,
that what is coming,
torí ó mọ̀ pé nǹkan tí ó ń bọ̀,
that his ministry is coming to an end.
torí ó mọ̀ pé ipa òun,
Ìyìn rere òun, gbogbo wàhálà òun, gbogbo ohun tóun ti ṣe káàkiri, ó ti mọ̀ pé àsìkò náà ti ń tó bọ̀.
his ministry is coming to an end. He knows that its time is getting to time.
So kò
Not proud.
Ìwà ìgbéraga nínú rẹ̀.
There was no attribute of being proud.
Ìyẹn lẹ máa rí kà nínú Matthew 21 verse 1 to 11.
We can see that in the book of Matthew, verse 1 to 11.
Then nínú àwọn nǹkan tí ó jẹyọ lórí ọ̀rọ̀ wípé Jésù wọ Jerusalem.
Some of the things that sprouted in Christ going to Jerusalem.
Ó wọ Jerusalem, ó bí èrè àṣẹ tí ó ń lò nínú tẹ́ḿpì bàbá rẹ̀, àwọn àṣẹ ọ̀rọ̀ tó ń lò.
The authority he used.
A máa rí nínú Matthew 21:23 to 27.
We shall see that in that Bible passage. Matthew 21, 23 to 27.
Ó sọ̀rọ̀ nípa òwe àwọn ọmọ méjì.
He speaks about the proverb of the two kids.
Òwe àwọn ọmọ méjì, ó sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ máa rí nínú Matthew 21:28 to 32.
The proverb of the twins.
Ó sọ̀rọ̀ nípa òwe aláìláàánú olùṣọ́gbà.
He spoke about the parable of the gardener.
Tá a bá ní ká máa tú gbogbo àwọn nǹkan wọ̀nyí lọ́kọ̀ọ̀kan, ó máa gbà wá ní àsìkò, ó máa gba àkókò wa.
It will take our time if we want to break them into bits.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó sọ̀rọ̀ nípa ìgbéyàwó ọmọ ọba.
He speaks about the parable of the wedding.
Ó sọ̀rọ̀ lórí àjíǹde òkú rẹ̀.
He speaks about He speaks about the resurrection.
Ó sọ̀rọ̀ nípa lórí owó ibodè táwọn èèyàn ń gbà.
He speaks about the money.
Ó sọ̀rọ̀ lórí orin tí ó ga jù.
He speaks about what is right.
Ó dá àwọn Farisí àti àwọn agbowó òde lẹ́bi. So Jésù ṣe ohun púpọ̀ púpọ̀ nítorí pé ó ti rí i pé àsìkò òun ti ń tó.
Jesus did a lot of things because he knows that his time is coming to an end.
Ó lágbára, Olúwa á máa fún wa ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run. A ṣe ọdún yìí pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ṣùgbọ́n kókó ẹ̀kọ́ tó kọ́ wa ni pé kí àwa náà kó rẹ ara wa sílẹ̀.
But the main topic is that we should be of humility. We should be humble.
Nítorí pẹ̀lú pé ó gun ẹṣin, Jesus ride into Jerusalem teaches us that the King of glory humble himself because as a servant so that might live with him forever.
Jésù Kristi gun ẹṣin, ó dẹ̀ kọ́ wa wípé gẹ́gẹ́ bí ẹni
Ohun tó ń fẹ́ wa fún ni pé ó focus lórí wípé kí àwa fúnra ra wa ká fi ọkàn sí òun, ká dẹ̀ máa ṣe ìrántí òun ní gbogbo ìgbà. Irú èyí tá à ń ṣe yìí, ká má jẹ́ kó kúrò lọ́kàn wa.
Just as we are doing, we should not let it leave our heart.
Lórúkọ Jésù, a ó ṣàṣeyè, a ó ṣe àṣeyege.
Àmín. Àmín.
A ti ṣe ọdún yìí pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ọdún tó ń bọ̀ yóò sojú ẹ̀mí wa. Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní eékún.
Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà. Dá ọkàn titun sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ. Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbàwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹ eré ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ, ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti Ẹ̀mí Mímọ́, Ọlọ́run kan ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn ń fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Bàbá aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jì ni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀. Ṣùgbọ́n darí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ máa wí tẹ̀lé wa. Yí wa padà Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá, Olúwa, fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti àwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. Ó kún fún ìyọ́nú àti ìpamọ́ra. Ó dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ ó rántí àánú. Dá àwa ènìyàn rẹ sí, Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ, olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó sọ fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kí àwọn tí ẹ̀rù ń bà láyà.
Ṣà àwọn ọ̀dọ́ tí ó túká kiri jọ, kí o sì mú àwọn tí ó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó ń rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ran gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna. Sì jẹ́ kí ìyà wa kó bẹ̀rù láti dẹ́ṣẹ̀.